Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Iṣẹ́ wọn ò ní dojú ìjà kọ wọn o. Mo ti wà ní ilé yẹn báyìí ní àti àná. 50,000 lórí owó yẹn.
Ìyẹn lé Ìyẹn lé tẹ́yìn fans mi tẹ ràn. Ọlọ́run ló ní kí ó mà dá kéèyàn máa ṣòótọ́ o. Tó bá yẹ pé mo lọ yọ owó kan àbí mo lọ ṣe àgàbàgebè kan bírú àwọn eléyìí bọ́ọ̀ bá ṣe disgrace ara wọn láì ṣe mi, ẹ máa gbọ́ o.
Mo fi ra ọ̀dà, mo fi sample nu License láti lè máa ṣe fídíò.
No, ó bá lọ fi dáṣẹ́ wò.
Mo wá ra nulẹ̀ yẹn náà, mo wà báyìí ṣá. Mo ti wà níbẹ̀ látànà, mo tún sùn síbẹ̀ látànà. Nulẹ̀ yẹn náà ni mo wà báyìí, mo tún sùn síbẹ̀ látànà báyìí. Nulẹ̀ yẹn náà mo wà, mo tún sùn síbẹ̀ látànà. Tí èyí yẹn tó kù yẹn náà, mo fi ra, mo ṣáà save náà sínú Opay mi, mo fi ń ṣe data. Mo dẹ̀ ra ẹni ìṣá, mo fi ń manage, mo fi ń sùn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni mo fi ń sùn, mo dẹ̀ bọ̀ sáré gbé.
Ní ìbá wa ṣe jacuzzi síbẹ̀.
Díẹ̀ mo jẹ́ káwọn èèyàn gan mọ̀ pé bóyá fẹ́ kó lọ sẹ́niwẹ̀ ẹ̀. Inú ilé yẹn náà mo wà báyìí. Àwọn aṣọ mi nìyẹn. Inú ilé yẹn náà mo wà báyìí. Mo ṣe mo ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́. Àṣírí tẹ̀yìn náà ní tú o. Àṣírí tẹ̀yìn náà ní tú. Ẹ ṣé, mo dúpẹ́.
Ọmọ kò dùn bully mi, òun bully mi. Ó tún ṣe tuálè ìyẹn bẹ́ẹ̀ yẹn, another one.
Ẹ filẹ̀, ó máa tẹ́.
Ẹ tún wo another one ní sùúrù.
Ẹ kọ́ lẹ sà, olórí ẹbí sà, mo fẹ́ complain kankan fún yín ni o. Inú ilé yẹn tí mo wà, kò sí nǹkan kan tó ṣe mí, mo wà fífine. Mo bá fẹ́ lọ ra nǹkan, mo ríyàn ránṣẹ́ lọ ra nǹkan. Mo ò dẹ̀ rí traces kankan pé bóyá anybody ń wá mi àbí
Ẹ dọ́nà, ẹ bá ń bèrè, ṣé bàbá yìí ń ṣiṣẹ́ fún mi ni?
Mo wà fífine ilé yẹn, inú ilé yẹn náà ni mo wà yìí. Mo wà fífine, kò sí nǹkan tó ṣe mí, but kò sí much lọ́wọ́ mi. Last kọ́bọ̀ kan tó kù ní Opay mi gan gan, mo fi ṣe sub 1 gig yìí gan, because 400 ló wà nù àkáǹtì mi, but mo ti ṣe 350 sub. But mọ́ mi gan, foodstuff tó ń rà wá fún mi lélẹ̀, foodstuff tó ń rà wá fún mi lélẹ̀, but búrẹ́dì yẹn gan, ó ti fẹ́ tọ́ gan, but tí ọ̀tá gan ti fẹ́ fi jẹun gan sí gan ló tẹ̀ sílẹ̀ gan báyìí.
Èmi ìbá wa ṣàtà pure water fún ẹ.
Jẹun kankan látàárọ̀. After tí mo kúrò ní tí mo yẹ fi ń ṣe program lẹ́ẹ̀kan ẹ̀ tí mo fi kúrò yẹn, mo sùn lọ́nù. Mo yẹ jí gan sí náà ni, kò sí pure water, omi.
Ẹ ń ṣe á, ẹ tí gbọ́ nǹkan kan, ẹ tí gbọ́.
Kò wá òkè dáadáa. Ẹ jẹ́ ìgò owó ẹní gan tí mo fi ń sùn lélẹ̀, tí mo ra àwọn kíní rọ́bà kíní ẹ̀ ó ní mo ra ọgọ́ ni mo fi ń sùn. Kò sí kankan lọ́wọ́ mi, kò sí owó kankan lọ́wọ́. Tí ṣọ́ọ̀bù ilé rọ́bà tán sí mi lè rí ṣọ́ọ̀bù kankan ṣe. Kò sí owó kankan lọ́wọ́ mi sá. Mo kò wà nínú ilé, kò sí, ebi ń pa mí gan. Ẹ jọ̀ọ́ sá, anything, anything. Mo tẹ̀ ní change inú Opay mi tí mo lè fi ráyè máa ṣe ṣọ́ọ̀bù, tí mo lè fi ra pure water náà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ìyẹn bẹ́ẹ̀ yẹn, mi ò dáhùn o. Gbogbo bóyá ń sẹ̀dẹ̀, mi ò dáhùn o. Ó tún ṣe léyìí, ó tún lọ ṣe account balance fún mi again. Ó tún ṣe account balance fún mi, mo tún dákẹ́, mo rẹkẹ, mò ń wò ó. Ó tún lọ ya bẹ́ẹ̀dì fún mi, mo tún rẹkẹ, mò ń wò. Ìgbóyà wọ́n tún send ilé sí ẹgbẹ́ bàbá wọn, bóyá èmi àti ẹ wà nù ẹgbẹ́ ni.
Ẹ bá mi wò ó ṣe o. Àwọn burúkú náà lọ́jọ́ títí ẹ̀ náà o. Ẹ bá mi wò ó ṣe o.
Ó ní ọmọ ibi tí mo ti máa sọ̀rọ̀ ni. Ó ní ọmọ burúkú lọ́jọ́ títí ẹ̀ náà. Ẹ dọ́nà, ṣé ọ̀bọ̀bọ̀ yìí ń ṣiṣẹ́ fún mi ni àbírú àkóbá àdàbà wò lélẹ̀ kí n bẹ́ẹ̀ wò ó ṣe ọmọ burúkú lọ́jọ́ títí ẹ̀ náà? Ìtí mo ṣe fún ẹ ńkọ́? Ìwọ ò ní platform. Ṣe ìwọ ò ní platform? Ọmọ burúkú lọ́jọ́ títẹ̀, kí wọ́n máa gbowó lọ́wọ́ àwọn fans mi, kí máa kó fún wọn, kí wọ́n máa jayé orí ààrẹ káàkiri ní Nàìjíríà. Ọmọ burúkú lọ́jọ́ títẹ̀, ṣé ò ń ṣiṣẹ́ fún mi ni? Èmi mo ra fóònù fún ẹni, mo invite ẹ wá sí Justice for Mohbad. Mo ń bọ̀, ẹ máa gbọ́.
Ẹ bá mi wò ó ṣe o. Àwọn burúkú.
Ọ̀lẹ ló ń dà yìí láàmú ní Nàìjíríà, ọ̀lẹ, olè.
Ẹ bá mi wò ó ṣe o. Àánú fìlífà ọ́sà ti fẹ́ pa mí sùn ilé yìí o. Ọlọ́run ọba ń gbọ́. Ọlọ́run, Ìtìjú gan ni mo fi máa lọ ń tọ owó gan lọ ní WhatsApp pé bóyá just send me data money, just send me this thing. Òun fi sustain tí mo kàn fi ń ra àwọn bíi gàrí àbí pé kí ni o. Sometimes omi tap gan ni mo ń mu bí ṣe wà yìí o.
No, ó bá múra Golis water.
I still dey think am gan. Tó bá dàbí pé bóyá pé a degree sí gan ti pọ̀ jù ní títí ìyàzó ti pọ̀ jù gan, I go go outside find work go. Ẹ tó bá fẹ́ pa mí kó pa mí, ẹ tó bá fẹ́ mú mi kó mú mi, ẹ tó bá fẹ́ ṣe anything kó ṣe anything. Because mi lè pa mí sínú ilé náà, mo ti ń rùn nílé gan bí ṣe wà yìí. Mo ti ń rùn. Cream no cream, no anything. Ah ah. Ẹ ṣàánú èmi náà nà. Èèyàn kan ẹ ó bá mi, mo lè jẹ́ lé náà, mo lè fi lé yìí gan lẹ̀. Tó bá dà pé bóyá pé kò sí pé bóyá kìnìún àfi liver kí n padà sọ́dọ̀ wọn sí mi gan kí n lọ jókòó síbẹ̀. Ah, gbogbo eléyìí kò yẹ pé kinní náà. Èèyàn kan lọ ẹ wò.
Ìyẹn last one tó wá send.
Sir, I'm so sorry to say that o.
Ẹni sùúrù.
Sir, I'm so sorry to say that o. Mo ò ní send message gan sí yín mọ́ after message mo send yìí, because mo ń rí yín ní rí pé ó dàgbẹ́ ti ṣe àmì rí. Ah, gbogbo message mi náà tẹ́ ẹ̀ rí látijọ́ yìí náà, mi ò ń ṣe pé igi igi kọ́ ni mí náà, èèyàn bíi titi yín náà lèmi náà náà. Tẹ́ bá tẹ́ bí mi lọ́mọ, ẹ tẹ́ gbà mí láàbúrò náà. Tẹ́ bá ń wò pé ẹ bí mi lọ́mọ, ẹ sì lè gbà mí láàbúrò náà.
Ó yẹ sọ̀rọ̀ ẹ̀yin fans. Wọ́n ní gbowó lọ́wọ́ yín. Ẹ
Sọ ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká sọ ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ jọ̀ọ́.
One by one.
Ẹni sùúrù, Afọláṣadé kó kọ́kọ́ sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ látòkè bó ṣe dé, ẹjọ́. Afọláṣadé.
Ṣadé.
Afọláṣadé, are you there, please?
Sir, àmọ́ wà ń bẹ̀. Ẹ dúró náà, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tá a ṣe dáwó fún gbà yẹn gan-an? Because àwọn èèyàn máa ń mú oore súyàn gbà mí. Ẹ̀yin náà wo nǹkan tó ń sọ ń sìn. Ṣé ẹlòmíì lè wà sórí platform yìí kó sọ pé ò ní ìdí ẹ̀pù kẹ́ ṣe fún mọ́? Because mi understand kí ló ṣẹlẹ̀. Ṣé nǹkan tí a ṣe fún yẹn, ṣé a ti wà fault ni àbí?
No, a gbọ́dọ̀ mọ bó ṣe lè dolówó, a gbọ́dọ̀ gbára, a gbọ́dọ̀ furnish ilé ẹ̀, kò lè ṣiṣẹ́ sí, so a gbọ́dọ̀ mọ bó ṣe fẹ́ jẹun. Nígbà tá a ti gbalé fún, owó ilé la dá fún nígbà yẹn o, a gbalé fún o, ó wá lóhun òró oúnjẹ jẹ nínú ilé.
Ṣé táwọn èèyàn máa ń mú oore súyàn, sẹ́lòmíì lè wà? Ṣé nǹkan téèyàn ṣe yẹn, ṣé èèyàn ti wà fault, èèyàn ti jẹ̀bi ni? Ṣé táwọn èèyàn máa ń jẹ́ kó oore súyàn láti ṣe ná? Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ wọ̀, ẹ jẹ́ kẹ́lòmíì náà sọ̀rọ̀.
Sweet life.
Justice for Mohbad.
Okay, Sweet Life, bóyá ẹ mute mic yín. Sweet Life.
Ẹ káàárọ̀, everybody. Bọ́lá tí o like bí ọ̀bọ̀n yẹn ṣe ń sọ̀rọ̀, àfi pé bóyá it's part of your family, ẹ bí pé family.
Bí ẹ ń pọ́ ọmọ ṣẹ́ mi, bí ẹ ń pẹ́ mi mo appoint ẹ̀.
Àbúrò yẹn gbọ́dọ̀ báyọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé ilé ayé tẹ̀lé wá ni? Ṣé yìí ò ní family tí ń tẹ̀ máa bọ̀ ni? And then ṣé ilẹ̀ ránṣẹ́ pé kó wá síta kó máa ṣe justice for Mohbad?
Ìyẹn ní kẹ́ bá ń béèrè lọ́wọ́ ẹ̀ o.
Justice for Mohbad torí Ọlọ́run, torí pé àwa náà wò pé ó ṣẹlẹ̀ sí bàbá Mohbad lé ní àfẹ́ kí nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ mọ́ Nàìjíríà, everybody ṣe ń bọ̀ta. Ṣé èèyàn kan gba salary lórí justice for Mohbad ni? Àbó ìyá wèrè ni? Àdé ó ń sọ̀rọ̀ bí ọmọ tí wọn tiẹ̀ tí òun ọ̀kan lé rárá, ọ̀lẹ, ó dalẹ̀ ayé ẹ̀ lámú onígbó, ó sì mú kùmọ̀ lórí burúkú. Ó ń ṣe ní àbáyé fẹ́ bàjẹ́ ni.
Lórí pé o bú bàbá Mohbad, afa ẹ mọ́ra, mo ní a correct ẹ wípé wọn kì í bú àgbàlagbà. A dẹ̀ bless ẹ lórí ó ní kí ni problem, ó ló fẹ́ gbalé, a dẹ̀ dáwó lé fún ẹ níbí báyìí.
Bọ́lá láti mo rí fídíò tó ṣe ń gbà yẹn tó ń sunkún, tó lóun ò ṣe justice for Mohbad mọ́. Ìyẹn sábà ó upload ẹ̀ ń gbà yẹn, mo rí lórí Instagram ìyá Esabod tó lóun ò ṣe justice mọ́. Later mo padà rí lórí platform yín bíbá yìí tẹ́ fà á mọ́ra padà. Olórí burúkú ni. Ah, kó má lọ ṣiṣẹ́, kó má bọ́ síta, kó lọ ṣiṣẹ́, wèrè.
Ta ló ń lé kiri tó ní wọ́n ń lé òun? Ta ló ń lé? Ṣé mi mo ní kó lọ? Èmi mo sọ ẹ́ di blogger ni?
Ṣé wọ́n mẹ́ṣọ̀ orúkọ ẹ̀ máwọn tó mú tó fẹ́ mú nà?
Bọ́tẹ̀ mú, ṣé mi ni mo sọ di blogger ni? Mo èmi ló ń ṣiṣẹ́ fún ni? Èmi mo appoint ẹ̀ síbẹ̀ ni.
Bàbá Mohbad gan ránṣẹ́, bàbá Mohbad.
Ṣé bàbá Mohbad rán èmi gan ṣẹ́ ni?
Àbí o. Ah, ó fọ́nì gidi gan.
It's like bí pé ó ń sọ bí ní sọ bí pé ilẹ̀ ẹran pé kó máa jáde.
Àbí tí n bá tètè bọ́ síta ń sìn kọ́ máa lọ rope mi, mo tó bọ́ta o, ó lè ṣáájú mi bọ́ta ń sìn kó máa ní mo ṣe gbá. Mi ò bá sọ̀rọ̀ ẹ̀yìn, mi ò bá sọ̀rọ̀ ẹ̀yìn báyìí.
Bẹ́ẹ̀ni.
Mọ́mì, máa pè yín padà, mo wà lórí live. Ah, ó dẹ̀ wá ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé dandan mo gbọ́dọ̀ sọ ẹ́ dolówó, dandan mo mú ẹ̀tọ́ ẹ̀ dání, bíi pé mo mú ẹ̀tọ́ ẹ̀ dání, mi ò fún, bíi pé wọ́n rán mi sí i, mi ò jíṣẹ́. Oya, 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 Ayọ̀mí.
Ayọ̀mí. Ayọ̀mí.
Ah,
Ẹ máa gbé fóònù sí i.
Ẹ káàsán o.
Bó ni?
Ẹ káàsán gbogbo ilé.
Mo ti ka àbùkù jù.
Mọ̀dá láti ẹ kú àbí oko yín o. A mọ̀ pé ní bó first born tó dàgbà ń Kòròdú o. Tẹ́ bí sí Nàìjíríà. Tẹ́ gbọ́dọ̀ máa fún lówó oúnjẹ ń gbogbo ìgbà, tẹ́ dẹ̀ gbọ́dọ̀ máa ráṣọ fún. Àti kírìmù yìí tó tiẹ̀ pè mí lẹ́rìí jù nínú ọ̀rọ̀ tó sọ ní. Òun ti ń rún. Òun ti ń rún. Ṣé kò sóòrí ni? Òróòrí tó lè bá fi para ni? Àbí kò sómi ládùúgbò wọn? Àbí kò lọ ra àdí òṣòṣò?
Kí máa gbowó lọ́wọ́ àwọn fáǹsì mi, kí máa kó fún un.
Ẹ ibo náà ti ń ṣe irú ẹ̀, kò tiẹ̀ náà pọ̀lọpọ̀ lọ́rọ̀ tó ń sọ. Èwo làbọ̀ ọmọ tọrọ owó? Irú rádaràdà òṣìwò nìyẹn? Ṣówó ló wá tọrọ nínú justice for Mohbad tẹ́lẹ̀ nìkan? Ọ̀rọ̀ òye mi. Òun ti ń rùn mọ́lẹ́ ara òun ti ń rùn. Wọ́n gbọ́dọ̀ ra kírìmọ̀ fóun, òun ò ní pure water nínú ilé. Ẹ̀yin gangan lẹ́fà kí ló tẹ́ fi dáwọ́ fún? Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ sílẹ̀.
Ẹ blame mi.
Owó tẹ́ ẹ dá fún yẹn gangan ló fún láyò.
Ẹ ní right láti blame mi, ẹ lè ṣe nǹkan tó bá wù mí, ẹ ṣe nǹkan tó bá wù yín fún mi, èmi mo fà á tó tọ́.
Ẹ̀yin lẹ́fà náà nígbà tó ọjọ́ yẹn wọ́n pé bẹ́ẹ̀ ni mò ń yín mú nísàlẹ̀ lọ́jọ́ yẹn tí gbogbo yín pè tẹ́ ìṣojú àánú bọ̀dá tí lè ṣojú àánú. Ẹ jẹ́ ká dáwó fọmọ Kòròdú àti gbogbo àwọn mọ́mì wa náà tó wà lókè yìí. Gbogbo wọn gbọ́wọ́ jọba mú wọn kó fún wèrè sá lọ, ó lọ gbalé. Ṣé kò níbi tó ń gbé pẹ̀lú ìyẹn tẹ́lẹ̀? Kò lè bá gbé àwọn owó ló le. Ó fẹ́ máa lọ scam fún yín, ó lè ó lè ó gbalé fún un, tún wá kó máa ra oúnjẹ fún ẹ. Ọ̀lẹ ló ń ṣe, ọ̀lẹ, ọ̀lẹ ló ń ṣe, kò fẹ́ ṣiṣẹ́ ni. Kó padà síbi tó ti ń jáwèé ní gáràjì, kó máa lọ jáwèé ẹ̀, kó máa gbowó, kó máa fi jẹun. Ó wá ń pè yín, ẹ̀yin dájú gan ámì ní bí pé ẹ̀yin lẹ́bi sí Nàìjíríà.
Ó gẹ̀ tara yìí.
Mi ìwọ̀n báwo yẹn ṣe máa ń ronú bẹ́ẹ̀ yẹn, báwo yẹn ṣe máa tọrọ owó lọ́wọ́ èèyàn? Ọ̀tọ̀ ni pé wọ́n wà wílí nìkan fún ẹ nìkan, wọ́n fún ẹ nìkan látọ̀ owó làbọ̀rọ̀ tọrọ owó lọ́wọ́ èèyàn pé ẹjọ́ ẹ fún mi ní owó. Ṣé òun nìkan ló mọ̀ yín ni? Ṣáwa náà wà Nàìjíríà wo mọ̀ yín ni? Káwá máa pè yín lóṣooṣù pé bọ̀dá láti ẹ fún wa lówó. Ṣé rádaràda kọ́ nìyẹn? Ṣé ni ò tí ń ṣẹ̀ sí awọ́wò díẹ̀díẹ̀? Ṣé kò ti padà ṣẹ̀ sínsìn? Àwọn tó dáwó fún gòdì máa wo lónìí ìranù kó lè ní. Àwọn ẹjẹ́ ń dákẹ́ bí ìjà rẹ̀.
Hello, good morning, good afternoon, good evening, everybody. Báwo la ṣe mo ìfẹ́ sọ nǹkan fún yín lè náà because mo wá sí online lánàá, I wasn't feeling too well. Mo fẹ́ sọ̀rọ̀ àwọn owó tẹ máa ń gbà fáwọn èèyàn yìí náà ni mo ṣe nínú fẹ́ bá yín sọ pé I was going to call you privately. Bí kẹ́ ṣe dẹ́ẹ̀dẹ̀ because everybody cannot just be coming up asking for money. Orí lẹ ṣe lóòótọ́, ọlọ́mọ ẹ̀kọ́ rẹ̀ dìbò mọ́yàn lọ́wọ́. Nígbà tó wá sórí platform tó gba owó fún ẹ tó fi gbalé, o tún retí pé kó máa dáwọ́ oúnjẹ fún ẹ. I don't understand how you people are thinking. Àwọn tó ń ṣiṣẹ́ nílùú òyìnbó, ẹlòmíì ló ń gbálẹ̀, ẹlòmíì ló ń fọ toilet tó ń fi ń dáwó bí ẹlòmíì wà Nàìjíríà tó yẹ pé ó manage ara ẹ̀ gan ni, but still náà wọ́n sì máa dáwó fún yín. But at the same time náà, ẹ máa forí súyàn ni. Nígbà tó gbalé fún ẹ tó tún ṣe accountability lórí bó ṣe náwó, kí ló kọ́ wa pẹ̀lú bó ṣe náwó? What's our business with that? Bó bá ṣe wọ́n kó ṣe náwó náà, ó wọ́n sọ fún wọn pé sójà kan ni wọ́n. Ṣé tí Mohbad ò bá kú, ṣé gbogbo yín ṣé gbogbo nonsense òṣìṣẹ́ ṣe iṣẹ́ máa máa ṣe ni? Àbígbà tí Mohbad ò tí kú, ṣé gbogbo yín ò ṣe life yín ni? Ṣé gbogbo yín ò ṣe life yín ni? Ẹ wá sọ black app di bára. Ẹ ṣe kúkú mú gi kẹ fọ́jú kẹ máa tọrọ owó kiri. Ẹ̀yin abáramóore jẹ yìí, because I don't understand you people. Èèyàn gbowó for you are still insulting him. Báwa tí ẹ mọ orí tẹ máa máa ṣe, ẹ mọ. Ẹ jọ, I'm still talking. Okay, ṣé èèyàn bá yín sọ̀rọ̀ ni?
Bọ́mbà tó dé mi.
Ẹ mọ orí tẹ máa máa ṣe fáwọn èèyàn. Wọ́n gbowó fún ṣe rádaràda. Ṣe bó lóò ṣe justice mọ́ nígbà kan ni? Àwa wí tán, ló ń send voice record, ló ń bú wọn lórí fóònù, ebi ń pa ọ́sà àmọ́ tọ́sà bá mọ òde gbà àwọn ẹgbẹ́ kan lọ rún bíríkì níta ni. Àwọn bá àwọn ẹgbẹ́ àbáròbìnrin tó jẹ́ pé ó wá bọ́ ọmọ ṣe máa jẹ bí ìyá ṣe máa jẹ tó ń ru pọnpọ́n ni. Ẹ máa ṣe burúkú kiri lórí black cap, ẹ kó ṣì dànù. God protection sọ̀rọ̀ jàre.
Ẹ káàsán gbogbo ilé. Ànírùn bí ọmọ Kòròdú o. Ọmọ Kòròdú olóòtí rùn.
Lọ bá ọba Solomoni kó jẹ́ kó fún ẹ ní òróró tó fi máa ń fa okó ẹ̀. Ó bá pẹ́ tó ti fi ń para, òórùn yẹn máa kúrò lára ẹ̀. Àṣé ó lè ní ẹ́. Àṣé mo ṣàṣọ pé ó wá private chat mi olóbùkú, èmi gan ẹni tó ń ṣe lóore, ìwọ wá ǹbá máa jí láago 6, kí máa jí láago 6, kí máa sùn láago 12, kí wá kówó ẹ̀fọ́ ẹ̀wọ̀ lóògùn kù, o lápá o lẹ́sẹ̀, o tún fẹ́ pọ́n tọrọ ọlọ́ọ̀la ìwà àgbàlagbà ara ẹ̀. Ṣé orí ọjọ́ tí mo tẹ̀ ti rí one one ẹ̀, tí mo ti rí tó ti bu one one sójú ni mo ti mọ̀ pé correct fraudulent ni ẹ́, orí ẹ ti dàrú. Ọmọ Kòròdú, lọ wá ṣẹ́ṣe. Tó bá dẹ̀ mọ̀ pé o nídìí iṣẹ́, o understand ilé tó ń tọrọ, ilé tó gbà ọ́ náà ló ń ẹ̀kọ́ bí ìgbà tó bá yẹ pé wà tó kú lẹ́jọ́ ń gbélé. Adáwó fún ọlọgbà jí pé ìwà àtàwọn àlùjọ̀nù lẹ́jọ́ ń gbélé ló ń pariwo wúwo lára àti pé ẹ ọmọ ìyá ọmọ burúkú náà lọ́jọ́ tiẹ̀. Ókè, ó mọ̀ pé ọmọ burúkú ní ẹnu ẹ̀, inú mi ti ẹ̀ dùn. Ọmọ burúkú ara ẹ, ọmọ kan tí wàá ṣe fún mi yín ẹyọ kan péré ló need. Mọ́mí ẹ tó bá ẹ bẹ̀bẹ̀ lọ́jọ́ yẹn pé kánjọ kán dáríjọ ọmọ Kòròdú kí Wùmí kó má tún fà á mọ́. Èmi ti mọ bí tẹ́ ẹ̀ ń bọ̀rọ̀ lọ. Èmi ti mọ̀ pé wọ́n fẹ́ fa ojú Wùmí mọ́ra ni kó lè recognize ẹ̀, kó lè fún wọn náà lówó ni. Bọ̀ ńgbà tán rí tiẹ̀ rò tán rí pé bó o bá sọ eléyìí lọ́la, èmi ò sọ yẹn kò sólóore. Olóore ti jìnnà tó yẹ kó ti funra sọ́ra rẹ̀ pé bára lọ́rọ̀ ayé ẹ̀ gbà. Ọmọ Kòròdú, lọ ra àdá, lọ ra àdá. Tó bá ti rà àdá kọjá lọ sọ́rẹ̀ ẹ̀gàn, igbó ẹ̀gàn pọ̀ lọ́rẹ̀ bí wèrè. Àwà láìka làwọn máa employ ẹ̀ wọ́n ₦1,000 per day. Gbogbo íńtánẹ́ẹ̀tì rárá fara ẹ ṣe ẹlẹ́yà, ó kàn rárá fara ẹ ṣe ẹlẹ́yà ló wá jáde ló wá lóòrùn. Ṣebí Èkó yẹn náà ni ọba Solomoni ń gbé? Ṣé o mọ̀nà àdúgbò ọba Solomoni ni? Kó jẹ́ ó yá ẹni òrùn ẹ̀, wàá dẹ̀ tún ọ̀nà ọba Solomoni àfún ẹ lóróró tí wàá máa fi para. At least gbogbo àṣetì, ogun àṣetì, ogun kìíní tó wà lára ẹ á kúrò lórí ọrùn ẹ. In as much tó wá ṣẹ́ṣe, olè ọ̀lẹ ẹgbẹ́ ẹ ló ń gbẹ́ ìwò lọ́ máa gbẹ́ wò kú kó lọ́ máa gbẹ́ 6 feet. Aláàárẹ̀ ọmọ aláàárẹ̀, olè olè, idiot, silly boy. Ilé tó gbà yẹn náà ló dàbí ìgbà tí wàá tàlùjọ̀nù bá ń gbélé. Silly boy, ẹ ṣé jàre.
All right, thank you so much. Ṣé wọ́n tiẹ̀ lè fi tọ́ba arọ́ ṣe example? Bọ́ba arọ́ ṣe wà yẹn, ṣó tọrọ owó lọ́wọ́ anybody rí yẹn? Tí ò tún pé nìyẹn, mo fi sọ̀rọ̀ sí ọ̀rọ̀ ló kọ̀rọ̀ o. Ẹni tó pé nìyẹn, ṣó wá bíbá ìwà tọrọ owó lọ́wọ́ anybody rí ni?
Tó fún ọba arọ lọ́wọ́ tó fi sí fún ọba arọ dá padà.
Ẹ̀yin tẹ lápá tẹ lẹ́sẹ̀, ẹ lè ṣiṣẹ́ ẹjọ́ yọ̀ lẹ́jọ́ òṣì. Àríkẹ́, ó yá, sọ̀rọ̀ jà ẹ̀kọ́ tó kan Beauty Bee, then lẹ́yìn Beauty Bee, Makanaki.
Bọ̀dá Láti ni mo tiẹ̀ fẹ́ bá sọ̀rọ̀ mọ́. Tí wọ́n bá ti
Ọ̀rẹ́, ó yá, Beauty Bee.
Màá send nọ́mbà mi sí yín.
Hello, ẹ káàsán gbogbo ilé o. Ẹ káàsán everybody. And one thing I just want everybody to know is that the more we know that there are so many frustrated beings, so many frustrated beings. That motive titi ẹ ni pé kóun wá jáyàn lólè. Nobody call you to this race and wọn pín owó ohun ẹ ló wá. Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀ pé o nídìí owó, ò dẹ̀ rí àwọn ohun mi ń pín owó, wọ́n ń pín for 5,000, wá lọ gba, wá lọ join wọn. Ó ò tiẹ̀ kúrò òfìgbà kan stable náà tẹ́lẹ̀. Èní ìwà bú bàbá, ọ̀la wàá bú Wùmí, ọ̀túnla wàá bú eléyìí. You are not stable. How do you want people to help you? Nígbà tó ti rí pa ti ń dá owó ta ti ń dá
Ẹ tó bá ti wọ́n bá ti mú platform wọn, wọ́n á bà platform wọn jẹ́. Wọ́n wá láwọn ò jèrè platform wọn. Ìgbà tó jẹ́ ilẹ̀ bàjẹ́, unstable, wọn unstable.
So nígbà tí tó bá pẹ́ stable lórí platform, ẹ̀rọ àwọn èèyàn tó máa bless yín, ẹ wá kúrò níbẹ̀ yẹn, wá ń bọ̀ pé kán wá máa ṣe. Ibra Lati, let me just give you this advice.
Because you are my brother. Hmm? Protect your platform. If you keep doing this, àwọn olóore tó wà lórí platform yìí, ẹ má jẹ́ kán lọ o, ẹ má jẹ́ kán sá lọ o.
Náà tiẹ̀ ní sáré torí ẹ̀ mo ṣe fẹ́ clear ara mi.
Yes, so ẹ má ẹ wà careful. Even tó bá tẹ̀ jẹ́ pé a fẹ́ràn yàn lọ́wọ́, a mọ̀ pé yàn wà ní èèyàn tí ò mú platform ẹ̀ dáadáa, tó jẹ́ unstable element bí ìyá Esabod, tó wá máa kúrò ní iye platform ẹ̀, kò lè gather 50,000 ní platform ẹ̀. So bùdá láti ní kó gather owó ilé, kó gather owó gbogbo ẹ̀ fún ẹ̀. No, it's not done that way. Nǹkan tí mo kàn máa sọ ni ẹ̀dẹ́n gbogbo ètò ń sọ yẹn, ẹ kálá o, ẹ ṣe kinní kan, ẹ kàn gbójú kúrò. Frustrated queen ni wọ́n pọ̀. Even àwọn host kankan tẹ́ ẹ rí tí wọ́n ń hùwàkiwà, they are frustrated. Nǹkan tó ń bá wà wọn ò rí, wọ́n ṣe ń ṣe bí wèrè. Ṣó ti eyín? So just ẹ ṣáà kàn jẹ́ kó wà bẹ́ẹ̀, má ṣe bí pé ẹ gbọ́ anything ṣe ti gbọ́. That's my little submission for now.
Thank you very much, Ìyá. Thank you.
Ó yá, Àríkẹ́.
Wàhálà tí mo fẹ́ kú, ẹ kí ara wa tó mẹ́ta. Wàhálà tí mo fẹ́ kọrin fún yín o, ẹ má bínú. Òkèlè ó máa lọ láti sinẹ́, òkèlè ó máa bàbá Latifatu, òkèlè ó máa lọ láti sinẹ́, òkèlè ó máa lọ. Àwọn amóresù ni wọ́n ti pọ̀ níta o, òkèlè ó
Àmì jàre ìyá mi.
Mo ní amóresù ni wọ́n ti pọ̀ níta o, òkèlè ó máa lọ.
Thank you.
Akóètò ṣe rí, mo like yín, Ọlọ́run ọba ń gbọ́. Níbi tí mo like yín ni pé ẹ kì í ṣe alágàbàgebè. Ṣe mọ̀ pé bàbá Sakuma àbí kí ni bàbá yẹn jẹ́? Ẹ mọ̀ pé ó ti ṣoore lórí platform wa yìí rí, tó dẹ̀ tún ń bà wá jẹ́, tó ń sọ dáadáa kiri. Ẹ lè drag ẹ, ẹ lè máa bà á jẹ́ kiri, bọ̀ ẹ ṣe rí, ẹ ṣe ẹ kì í fojú yàn gbolẹ̀. Tẹ̀yìn bá ti ṣe oore fún yín lẹ́ẹ̀kan, ẹ máa ń mọ̀ pé eléyìí ó ti ṣoore fún yín, kò sí nǹkan tó lè ṣe, ẹ máa gbà á mọ́ra bẹ́ẹ̀ ni. Ṣe rí àwọn wèrè olórí burúkú kan alátẹnujẹ tó yẹ pé ebi nà ebi ló máa pa wọ́n, tí wọn mọ ohun tó kù tí wọ́n ń bà yín jẹ́. Ṣe rí tó bá ti ń bà yín jẹ́, wọ́n rán Ọlọ́run létí lérí àwọn ọmọ yín ni, torí ẹ̀yin ti ṣe titi yín tán, àwọn ọmọ yín ló kù báyìí. Kò síbi tí wọ́n máa dé, wọ́n máa bá aláàánú pàdé ni láṣẹ Ọlọ́run ọba. Ẹ má worry, wọn ò lè lé wa. Kódà kí wọ́n sọ pé kí wọ́n má sọ pé anti justice mọ́, kí wọ́n sọ pé anti kilo, kò kàn wá. Ṣèbá àwa la ń wá bìbà yìí. Ṣe lẹ́yìn pé kẹ́yìn wọ́n sọ pé ẹ fẹ́ wa mọ́, ìyẹn ló lè gbà wá kúrò níbà yìí.
Tani ẹ? Debbie, mute. Oh yeah. Thank you very much. Ṣe o ṣe Àríkẹ́. Thank you. Makanaki.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀, ẹ̀gbọ́n láti.
Brother.
Láti mo wà sọ tí mo rí ó dàbí pé bí mi ò ní ẹ kọlà sínú mo fẹ́ pè lọ́wọ́ pé ṣe kọlà ni ó rí bí mugun ní èmi kà sí. For the great one, àgbà tí bàbá yẹn tó wá sórí platform yìí tó ń sọ̀rọ̀, mo ti mọ̀ pé lẹ́yìn kò dáa, kò jẹ́ èèyàn tó pé ó wà bí ayéèyàn fẹ́ ṣoore kankan fún. Èyí ní ìtẹ́fi stroke ni ó ń ṣe show níbi kan níbi ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, ẹ ti understand. Bẹ́ẹ̀ kọ́ tẹ̀mí kọ́ rí bẹ́ẹ̀ ni pé Ọlọ́run wà ọ́ ní tíyàn ní kíyàn díjú kẹ́ni wúwú kọjá lẹ̀ níwọ̀n bá téèyàn di.
Kí ló ṣe network lónìí? Wọ́n tẹ̀ ti báyé péjì yìí jẹ́.
Kọ́ wọn fi gbá pé kò wọ́n tó ti Ọlọ́run kò fi lẹ̀. Bẹ́ẹ̀ mo fẹ́ bèèrè lọ́wọ́ yín sà, ẹ ṣe bí ẹ ṣámìrì ni àbí àbáṣà nìyí ni?
School army ni mo lọ ni.
Olórí burúkú ni bàbá yẹn. Ok, àwọn sọ mi wá sọ mí báyìí.
Ó ní ṣe mo ṣámìrì ni? Ṣé mò ń sọ̀rọ̀ bí sójà ni? Now, Deborah Perry, mi ìfẹ́ ká pẹ́ lójú lórí ọ̀rọ̀ yìí. Kí ló ń ṣẹlẹ̀?
Yes. Mo máa kọ́ lọ́wọ́ àmọ́ pé mo sọ̀rọ̀ láì lánàá. Ara mi ò yá.
Àyànfẹ́.
Ẹ̀ka ẹ̀
Níbo ló wà tó ti ń bully mi láti jọjọ yìí?
Rárá, tí ẹ̀yin lẹ kọ́kọ́ bully yẹn ló ń ṣe sáájú ẹ̀.
Ẹ́.
Pé ó dà mo ti ẹ ti rí mi tán, wọ́n á tó fi ṣáájú ẹ̀ fún yín kí lè ká.
Ó kẹta rẹ̀.
Rárá, tí kò sígbà tẹ́ ẹ̀ ní dáwọ́ fún mi àbí sọ torí màmá gbowó oṣù lọ́wọ́ yín. Rárá, tí ẹjọ́ suggestion kan lè fi mú wa ẹ̀mí fọ́rọ̀ tèmi má dàbí ọ̀rọ̀ tèmi.
Perry, mute. Perry, mute now.
Sorry.
Ó yá, mò ń gbọ́ ẹ.
Ó sì tún ní ẹ̀ṣẹ̀ sà. Rárá, tí láti èmi lọ ẹni pé tó máa ń dáwọ́ yẹn nínú ni mo máa bá yín coordinate ẹ̀. Àdáwó fẹ́ ní bọ́dì tó bá pàṣẹ ìmọ̀ justice mọ́. Nǹkan kan ni wọ́n ń ṣe tí justice tó dé. Tí justice ò bá sílẹ̀, ẹ ti máa ṣe nǹkan tẹ̀ ń ṣe yẹn lọ. Ẹni tí ò bá lè rí jẹ before justice, kó continue láti máa rí jẹ. Tó ti yẹ ní. Nǹkan tó bá lè mú àwọn ẹ̀mí Kọ́ lọ máa ṣe bíríṣọpé, kọ́ lọ máa gba ticket, kọ́ lọ máa já ticket. Kò dípá fún anybody wípé no, o ò lè ṣiṣẹ́, o lápá, o lọ́wọ́. Even boy tí bí Nàìjà gbọ́ wá sí ibi tí ò lápá méjèèjì, ó lóun sì operate laptop òun pẹ̀lú ẹsẹ̀ òun. Tó kí ló fẹ́ fún àwọn ilé yìí ní excuse wípé wọn ò ní lè ṣiṣẹ́? Ẹni tó bá lè ṣiṣẹ́, kó padà sílé ìyá tí ìyá ẹ lọ máa bọ̀. Olúkálùkù ló lẹ́bí, olúkálùkù ló lòbí. Tó ti yẹ yín láti èyí ìlọbìrán láti ká lè bá platform yìí jẹ́. Aláwọn èèyàn tó yẹ kí wọ́n fẹ́ support èèyàn nínú lórí bí a ní nǹkan rere, a ní nǹkan míì tó máa ṣẹlẹ̀ tó máa ju wípé mo fẹ́ gbalé, mo fẹ́ ṣe nǹkan kan tí àwọn èèyàn dẹ̀ máa wà willingly láti support èèyàn. Tí ẹ má fi torí àwọn olórí burúkú atókù máa kó kan káwá fi ba ibi ìjẹ́ ìgbà láti.
Mo ti gbọ́.
Mo bá ṣe tí máa lọ o, kéèsì mi máa dé tó yẹ pé a sì máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Táwọn olórí ilé tí máa wà pẹ̀lú wa, ẹjọ́ torí ọlọ́ ẹni tó bá mọ̀ pé òun wáṣẹ́, mo ti ní site kan tó lọ́ máa bá wọn kó lẹ́sẹ̀ pọ̀.
You say the truth. Èmi nǹkan mi kò ń ṣe pé bóyá mo ń cash cruise tẹ́lẹ̀, mi ì lè fà àwọn ẹni ẹlẹ́ni cash cruise. Ẹ́?
Dálà tí sẹ́yìn lè máa fún lówó tó máa fi sub.
Àbẹ́ẹ̀ ni bóyá sí lé mi lọ́wọ́ ni. Ó ní òun ò ló ń jẹ, òun ò ló ń jẹ lé, òun wà nulẹ̀, òun ò rí òun.
Bọ́lá tí ẹjọ́ mo fi ẹjọ́ ní ẹsẹ̀ ìjẹ́ sí mi kí n gbọ́.
Ẹjọ́ náà ti ní jàre.
No, mo lè tún play kí fáwọn tó ṣe enjoy ni mo lè tún play.
Nígbà tí wọ́n fún ẹ lówó, tí wọ́n fún ẹ lówó tó tún sọ pé òun ra data. Ìwọ fẹ́ kó máa manage ara ẹ̀, ṣé ẹ kó máa ra data dandan ni kò wọ online àbí orí ẹ̀ burú?
Imagine. Ọlọ́run.
Ọ̀ ẹ rí páàrí fi wà lórí black app yìí gan. Màá wá nígbà inú bí ọmọ ìlú ọmọ ọba arọ ló fà á. Mo wá pọ̀ ọba arọ lánàá ọmọ. Àríkà.
Àwọn burúkú náà lọ́jọ́ títí ẹ̀ náà o.
Ibi ìkọ́ ló ti
Ẹ bá mi wo ṣe o. I no feel fine, ulcer ti fẹ́ pa mí sínú ilé yìí. Wọn bá ń gbọ́. Ọlọ́run, ìtìjú gan ni mo fi máa lọ ń tọ owó gan lọ ní WhatsApp pé bóyá just send me data money, just send me this thing. Òun fi sustain tí mo kàn fi ń ra àwọn ohun bíi gàrí àbí pé kíni o. Sometimes omi tap gan ni mo ń mu bí ṣe wà yìí.
Ragolis ló bá mu.
Sọ pé bóyá pé bí ṣe wà yìí gan, àsìlè tí nǹkan gan tó bá dàbí pé bóyá pé disgrace yìí gan ti pọ̀ jù ní títí ìyàzó ti pọ̀ jù gan, I go go outside find work.
On threatening me.
Ẹ tó bá fẹ́ pa mí kó pa mí, ẹ tó bá fẹ́ mú mi kó mú mi, ẹ tó bá fẹ́ ṣe anything kó ṣe anything. Because mi ì lè pa mí sínú ilé náà, mo ti ń rùn nílé gan bí ṣe wà yìí. Mo ti ń rùn. Cream, no cream, no anything. Ah, ah. Ẹ ṣàánú èmi náà nà, èèyàn kan ẹ ó bá mi, mo lè jẹ́ lé náà, mo lè fi lé ìgan lẹ̀. Tó bá dàbí pé bóyá pé kò sí pé bóyá kìnìún àti níbà kí n padà sọ́dọ̀ wọn sí mi gan kí n lọ jókòó síbẹ̀. Ah, gbogbo eléyìí kò yẹ pé kinní náà. Èèyàn kan ló ẹ wò. Sir, I'm so sorry to say that o.
Ẹ ó máa gbọ́ bí ó máa gbọ́ wọn sọ fún ẹ máa gbọ́ o.
Sir, I'm so sorry to say that o. Mo ò ní send message gan sí yín mọ́ after message mo send yìí, because mo ń rí yín ní rí pé ó dàgbẹ́ ti ṣe àmì rí. Ah, gbogbo message mi náà tẹ́ ẹ̀ rí látijọ́ yìí náà, mi ò ń ṣe pé igi igi kọ́ ni mí náà, èèyàn bíi titi yín náà lèmi náà náà. Ah, tẹ́ bá tẹ̀ bí mi lọ́mọ, ẹ tẹ́ ìgbà mi láàbúrò náà, tẹ́ bá ń wò pé ẹ bí mi lọ́mọ, ẹ sì lè gbà mí láàbúrò náà.
O ò kàwé, ò tún lọ́pọlọ.
Bọ̀dá láti kálá, wọ́n dájú.
Debbie dé nìyẹn.
Ẹ bá wa sọ fún, ẹ bá wa
No, àwọn yòókù fídíò ní yòókù, fídíò ní yòókù, fídíò ní yòókù. Àwọn ibi tó fi dúpẹ́ ńgbà tá a dáwó fún un.
Bọ́lá àti kí ló jẹ́ iná wa kálá báyìí?
Mi ò mọ̀ kí wàá lọ máa kí máa gbé bùkátà wá báwọn family, àwọn fans lójoojúmọ́. Ṣé wọn ò ní sá fún mi? Òní mo gbé bùkátà wá, ọ̀la ó gbé bùkátà wá, ọ̀túnla ó gbé bùkátà wá o. Ṣé èmi nìkan ni kí wàá máa gbé bùkátà wá báwọn fans mi lọ́dí tá àwọn liability, àwọn liability? Kí ló wí?
Sọ fún wípé orúkọ ẹ̀ sí ní petition, kò sí nínú àwọn èèyàn tó ń wá, kó jáde kó lọ ṣiṣẹ́. Ẹ bá wa sọ fún bẹ́ẹ̀.
Òun náà fẹ́ jẹ́ ó fẹ́ relevant. Ṣé tó bá fẹ́ mú láti ọjọ́ wọn ti ní mú mélòó lára ẹ̀? Òun ló easy láti mú jù.
Ṣebí Esabod ti recognize ẹ̀ rí lórí tó ṣe lọ fẹ́ Esabod ní mí.
Kó lọ bá àǹtí mi, àǹtí mi ara ẹ̀pọ̀ ẹ̀. Nǹkan tí mo ṣe fún ẹ gan, àǹtí mi ò lè ṣe fún ẹ.
Àbí àǹtí tó bá tẹ̀ máa ṣe 5,000 fún, ó máa bu, ó máa wọlé lórí live chat náà. Á ní àwa ní.
Ìdí táǹtí mi fi máa ń sọ pé má wọnú inbox mi, má wọnú inbox mi.
Irọ́, irọ́ ló ń pa. Olè ló ń ṣe, olè. Owó tẹ́ dáhùn yẹn ti wọ́ lójú tó fi gbalé yẹn.
Kí wàá máa.
Olè, ọ̀lẹ, ọ̀lẹ,
Ó ti mọ̀ Ó ti mọ̀ pa máa ń dáwó ní platform.
ọ̀lẹ ni. Báwo ló ṣe máa tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn lórí kíní kiri? Irú òṣìwò nìyẹn? Irú rádaràdà òṣìwò tí wàá sọ di iṣẹ́, ó ti sọ di permanent. Tó bá dẹ̀ ti fún ẹ lówó tó fi gba lẹ́sìn, ó ti wá sọ di iṣẹ́ pé the next dẹ̀ ni pé kó tún béèrè owó para. Òun ti ń rùn mọ́lé, ó jẹ̀bi tó rùn síta lára nínú, bóyá kò sómi nílé àdúgbò yìí tó máa fi wẹ̀, tó máa fi ọ́ìlì para. Àdé òṣòṣò ₦100 ti fi para tó máa dọ́gbọ̀n lọ. Olùṣe onírọ́.
Olómi tap.
Ọ̀lẹ.
Ẹjọ́, omi kí ló yẹ kó máa mu tẹ́lẹ̀? Omi
Ragolis water.
Ó dáná, ó tiẹ̀ funny, ó funny. Báwo ló ṣe máa pa àwọn èèyàn? Ṣé àwọn ló bí ẹni àbọ̀ wọ́n invite ẹ wá sínú justice, àbí wọ́n invite as a blogger kó máa bá wọn ṣiṣẹ́? Ìtọ́jú èèyàn máa ní ọmọọṣẹ́. Ṣé ọmọọṣẹ́ ló jẹ́ sí wọn ni tó sanwó oṣù fún ẹ tó wá fi dúró nídùú pé kó fún ẹ lówó? Òṣìwò nìyẹn.
Deborah ní ṣe Ragolis water.
Ìyá tiẹ̀ bí mi ní òun rùn mọ́lé, kò sí.
Ayọ̀mí, jẹ́ kí Deborah sọ̀rọ̀, jẹ́ ń gbọ́rọ̀ Deborah lọ, ó fọ́ ni.
Àbí ẹ máa gbọ́rọ̀ fún lẹ́nu wèrè ni.
Kí ni?
Ó ní omi tap lòún mu. Ṣé Ragolis water ni àbí àwọn omi wo ni mo ní ó máa wà nù ke Nàìjíríà yìí? Kí àwọn orúkọ àwọn omi Nàìjíríà tó wà nù ke wọ̀nyẹn?
Table water.
Ẹ́?
Table water.
Àbí síwèé, àbí kí lórúkọ no, kí lórúkọ?
Ragolis water. Eva water.
Ah, ah. Imagine, ó lómi tap lòún mu níbi táwọn kan ò tí rí omi kànga gan mu, òun mu omi tap, olómi tap lòún mu. Ọ̀lẹ, olè, ọ̀lẹ, alápámáṣiṣẹ́, ọkọ Wùmí.
Even àwa tá wà nílùú òyìnbó gan.
Olójú kòkòrò.
Ẹ hold on.
Àwa tá wà nílùú òyìnbó àṣejù ló fẹ́ ní bottle water.
Hold on. Hello.
Hello, lórí ẹbí.
Hello, sir.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o.
Ẹ kàlẹ́ sir.
Mo try láti reach yín nírọ̀lẹ́ àná.
Mo wà lórí ètò báyìí ṣá o.
Ó yé mi, ó yé mi, ó yé mi. Mo mọ̀ pé wà lórí ètò. Now, ètò náà mo fẹ́ dá sí, sà. Mi ì mọ ibi tí ẹ ti bá program dé ní báyìí, mo ṣẹ̀ join yín ni. Mo kàn fẹ́ try láti chip in àwọn one or two things ni. Mo dẹ̀ gbà ládùúrà wípé àtẹ̀yìn àtàwọn panelists àti gbogbo àwa tá a ní ìfẹ́ òdodo fún justice, lórúkọ Ọlọ́run, á jèrè, á dẹ̀ mérèdélé, á dẹ̀ nítorí ẹ̀gbá lágbára Ọlọ́run.
Àmín.
Ṣe rí àtọ̀tún àtòsì àtiwájú àtẹ̀yìn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ni mo ní àǹfààní láti ẹ fún mi one minute, ẹ jọ̀ọ́, màá pè é padà sí ẹ̀ sà, màá pè é.
Láti Bọ̀dá Láti, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún ọmọ Ìkòròdú pé ṣé ọwọ́ ẹ̀ ní evidence Wùmí wà ní tó fi fẹ́ wá tó fẹ́ wá fi fraud wa lórí internet?
Eh?
Ṣé òun ló ní evidence Wùmí lọ́wọ́ ni? Ẹlẹ́ẹ̀kejì, tó bá mọ̀ pé ebi ń pa òun, mo ti sọ fún kó lọ ra àdá, ẹ ti understand, kó máa bọ̀ lọ́rẹ̀ àwọn olóko kòkó. Ṣe mọ̀ pé àsìkò iná employ wá 1,000 owó náà ni àti wàá rí jẹ, wàá rí ná. Tí bùkátà ẹ ò bá dẹ̀ gbabẹ̀ lọ, lọ orí òkè, lọ gbàdúrà sí bàbá mímọ́. Ọlọ́run ló ń gbọ́ àdúrà.
Perry, má bínú jọ̀nà, jẹ́ n sáré dánmọ̀ ìlóhùn. Ọmọ yìí, àbúrò ẹ̀gbọ́n Dámilọ́lá, ó gbé case wa o.
Ọ̀ní jẹ́ Dámilọ́lá.
Ọmọ Dámilọ́lá bá mi ṣe yẹn, ẹ̀gbọ́n ẹ̀ ló contact mi mẹ́. Òun ni mo rí miss call ẹ̀, òun ló pè mí sí ẹ ló.
Bámi ẹ.
Báwo?
No, sir.
Ṣó wà?
Fine, sir. Bẹ́ẹ̀ni.
Ṣó wà lórí ètò pẹ̀lú wa?
Bẹ́ẹ̀ni sir, mo wà pẹ̀lú yín sir.
Ọ̀yà, send your request now, kí n kọ́kọ́ ṣì fẹ́ sí.
Oh. Okay, sir.
Ọ̀yà, máa sọ̀rọ̀ lọ. God protection. Mi tiẹ̀ gbàgbé kí n béèrè orúkọ ẹ̀. Kí lorúkọ ẹ̀ báyìí?
So ó tiẹ̀ dáa bẹ́ẹ̀, ó tiẹ̀ dáa bẹ́ẹ̀ pẹ̀lú case yẹn, ó dáa bẹ́ẹ̀. Ìṣẹ̀dá àti ìṣẹ̀dá ló máa jà ṣiṣẹ́ yẹn láti sí ń lọ. Èkó máa ní justice, no more killing of
Ọlọ́run.
No more killing of the youth again. Ó ti da, ó ti tó gẹ́ eléyìí tẹ́ ẹ ti fi àwọn youth yín rúbọ tán.
Kí lorúkọ ẹ?
Irú èmi báyìí Mi ìtẹ̀rù tó ń lọ Èkó.
Púpọ̀ lórúkọ mi. Ọ̀nà ọpẹ́ mi pọ̀ lórúkọ mi.
Àkọ́kọ́ tí màá jàjà lọ Èkó ṣe náà já mi lẹ́rù gbà, ó tiẹ̀ ti tó gẹ́.
All right.
Ọmọ Kòròdú, lọ gbé bùkátà ẹ̀ bá Jésù o, ṣùgbọ́n Ọlọ́run ló ń gbọ́ àdúrà.
Hello.
God protection, wọ́n fè kó wọ́n yìí.
A máa sọ fún bí náà ni, a máa sọ fún bí náà ni, ìyẹn ò ṣe problem.